Gbàǹjarè, ẹ gbà mí o! Gbàǹjarè, ẹ gbà mí! Èmi kọ́ ni mo pa Fúlàní o. Mi ò mọ̀ nípa kú Fúlàní. Èmi kọ́ ni mo pa Fúlàní. Ará àdúgbò, ẹ bọ́ta gbàǹjarè o! Ariwo tí àwọn ará Ìmẹ̀kọ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa nísìnyí, àwọn ará Ìmẹ̀kọ Àfọ̀n, wọ́n ti kí ariwo bẹnu lógùn State. Ṣe rántí Ìmẹ̀kọ? Ìmẹ̀kọ ni àwọn Fúlàní ti pa àwọn èèyàn, tí wọ́n ti dáná sun gbogbo ilé, tí wọ́n sun ọmọ ọdún 2 mọ́lé, tó fi di pé àwọn èèyàn sá dànù, wọ́n dára Benin Republic. Ṣé ẹ rántí wọn? Àwọn tó máa ń sọ Yorùbá, Yorùbá wọn máa ń ṣe bákan bákan báyìí. Àwọn ará Ìmẹ̀kọ, ogun Fúlàní tún ti ń bọ̀ ní Ìmẹ̀kọ báyìí nísìn. Ẹ máa bá wa hashtag governor Ìmẹ̀kọ, ẹ bá wa hashtag President Bola Ahmed Tinubu, #NigeriaPolice, we need your attention o. Kó tó di pé àwọn Fúlàní máa dá àwọn èèyàn wa dùbúlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní dún wọn lọ́rùn. We need your attention. Àwọn bàbá yìí sìn, wọ́n láwọn kọ́ làwọn pa Fúlàní, wọ́n láwọn mẹ́ni tó pa Fúlàní. Àwọn family Fúlàní sọ wípé àwọn bàbá yìí ní Fúlàní sọ fáwọn pé ó pa òun. Wọ́n ní kí Fúlàní tó kú, ó ní bàbá àgbẹ̀ yìí ló pa òun. Bàbá àgbẹ̀ lòun ò sí lóko. Táwa ló pa Fúlàní tó wá di wàhálà báyìí nísìn? Now àwọn Yorùbá ti wá kí gbàǹjarè síta. Wọ́n ti wà lọ́wọ́ ọlọ́pàá ń sìn. Wọ́n ti kí gbàǹjarè síta. Wọ́n láwọn kọ́ làwọn pa Fúlàní. Àwọn Fúlàní dẹ̀ insist pé èèyàn àwọn kó tó di pẹ́ mi bọ́ lẹ́nu ẹ̀, ó ṣàlàyé fáwọn pé àwọn náà pa òun. Bàbá lòun ò dóko agbọ́nsẹ̀ ìkàmùdúnṣẹ́ ojú olóko rèé kọ́ńtà-kọ́ńtà yìí. Kí la fẹ́ ṣe báyìí nísìn? Ṣé tó máa tú àwọn people yìí sílẹ̀, tó ní kó máa lọ́lé, ṣáwọn Fúlàní ò ní máa lọ dú wọn mọ́lé? Ṣé wọn ò ní máa lọ pa wọ́n nípakúpa? Ṣé wọn ò ní máa lọ pa wọ́n nípa ìyà ìpa ẹ̀sìn mọ́lé? Ok, tó bá wá mú ọ sọ́wọ́ ọlọ́pàá, tó ní kó lọ ṣẹ̀wọ̀n, ṣé ìyà ìmọ̀dí àbí ìyà oníyà, ṣé ìyẹn náà tún máa jẹ lórí ilẹ̀ bàbá wọn? Àwọn ará Ìmẹ̀kọ Àfọ̀nsìn, wọ́n pariwo síta. Wọ́n ní ojoojúmọ́ ní Fúlàní wá ń kó ẹran jẹ oko. Wọ́n ní gbogbo ìgbà ní Fúlàní wá ń kó ẹran jẹ oko àwọn. Táwọn bá lọ bá àwọn olórí wọn, táwọn lọ explain fún wọn, wọ́n á fáwọn 5,000. Ìgbà míì kan, máa ní kàn fowó lẹ̀ torí pé àwọn ò fẹ́ wàhálà, ṣùgbọ́n àwọn lè kó ẹran jẹ oko. Wọ́n wá ní Fúlàní kan sìn, àmọ́ bó ṣe jẹ́. Wọ́n ní wọ́n ṣapa ni, wọ́n ṣá Fúlàní yẹn pa. Ta ló ṣapá ń sìn? Àmọ́ bàbá olóko olóko nìkan kọ́ ló jẹ. Wo, ó dẹ̀ pé ilẹ̀ máa jẹ́ jọ́ọ̀jì kìíní. Tẹ́ bá ti wá wo fídíò yìí, ẹ bá mi share fún àwọn èèyàn, bóyá àwọn Yorùbá máa dìde lásìkò yìí, bóyá àwọn Yorùbá máa dìde lásìkò yìí. Kábíyèsí Mẹ́kọ́ o, ṣe rántí ìlú tó lóye lọ́gbà tó ń fi wálé ńgbà yẹn? Kábíyèsí Mẹ́kọ́, ẹ dákun, torí ọlẹ́ bá wa mójútó eléyìí, bá wa kábíyèsí Mẹ́kọ́, #ChiefSunday Igboho Òòṣà, #NigeriaPolice, #GovernorOgun State, #PresidentBola Ahmed Tinubu. Ẹ dákun, torí Ọlọ́run, àwa ò fẹ́ ogun o, àwa ò fẹ́ ogun o. Ẹ̀yin fúnra yẹn wá gbẹ́, ẹ wá gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí, kẹ wá dá ẹjọ́ yẹn, bóyá ẹni máa da, ẹ bá wa dá.
Ẹ ọmọ Nàìjíríà tẹ ẹ láǹfààní àti máa gbọ́ àwọ̀ káàkiri àgbáńlá ayé. Nǹkan àrà ẹ̀mí ìtún rèé. Alàgbà tẹ̀ ń wò lójú mọ́ọ̀máwòrán ìlú ọkọ rẹ̀ ń jẹ́ Oyèlékè Adéọba, tó jẹ́ àgbẹ̀ ní àdúgbò kan tí wọ́n ń pè ní Sange ní ìlú Ìmẹ̀kọ. Gẹ́gẹ́ bí n ta gbọ́ ni wípé àwọn kan ni wọ́n máa ń kó màálù láwọn Fúlàní tí wọ́n máa ń kó lọ jẹ oko káàkiri, tó sì jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n máa ń wọ inú oko alàgbà yìí lọ fi màálù jẹ oko.
Wọn ò tí ì pòun sáyé.
Alàgbà yìí, gẹ́gẹ́ bí n ta gbọ́ ni pé gbogbo ìgbà ló máa ń complain.
Wọn ò tí ì pa pẹ̀lú àwọn family ẹ̀ sáyé.
Tó bá sì rí àwọn Fúlàní àti màálù wọn lórí oko, yóò máa ń pe àwọn olórí wọn tí wọ́n máa ń sọ ní àárín ara wọn ní tùbí nùbí. Ìyẹn túmọ̀ sí pé wọ́n mọra wọn dáadáa, pé tí màálù bá wá jẹ oko, ó lọ fẹjọ́ sùn, yóò pe àwọn adarí àwọn Fúlàní tí wọ́n kó màálù wá sí oko ẹ̀. Ṣùgbọ́n níjọ́ tí ìṣẹ̀lẹ̀ yóò ṣẹ̀, ìṣẹ̀lẹ̀ abàmì yìí ni pé a gbọ́ pé alàgbà yìí gba ọ̀gbẹ́ni kan sí orí oko rẹ̀ tí wọ́n bá ń ṣe iṣẹ́ lọ́wọ́, bí wọ́n pé wọ́n ṣẹ̀ ń kéré ẹ̀gúsí àbí kíní kankan kan.
Ẹ̀gúsí.
Wọ́n ń pe orúkọ alàgbà wọn ní Ẹ̀dùn.
Adépọ̀jù. Bàbá Ẹdùn Adépọ̀jù ní alàgbà yìí fi sílẹ̀ ní orí oko wípé kó mọ báwọn ṣiṣẹ́ lọ, tí òun sì sáré lọ síbì kan.
Orí oko.
Ṣàdédé ní bàbá Adé, bàbá yìí ni wọ́n pe ọ̀gbẹ́ni yìí wípé àwọn màálù ti bọ́ sórí oko.
Ṣé ẹ tún gbọ́ again?
Màálù bọ́ sórí oko. Nígbà tí alàgbà yìí débẹ̀, tó rí i pé màálù wà lórí oko, ẹni tí ó ń da màálù tó jẹ́ Fúlàní, lẹ́yìn ọ̀rẹ́ yìí tí wọ́n lé màálù, lé gbogbo ẹ̀ kúrò lórí oko, wọ́n wá ẹni tó ń da màálù, wọ́n wá àtì.
Ṣé màálù ń jẹ Àwọn ọ̀kà.
Ìjọ́ kejì, kì í má fọ̀rọ̀ igun, ìjọ́ kejì ni wọ́n padà wá bá alàgbà yìí ní ẹnu bá kú báàlà, ìyẹn Fúlàní tó da màálù wá sórí oko alàgbà yìí ní ẹ̀gbẹ́ àlà kan lẹ́gbẹ̀ẹ́ oko ọ̀gbẹ́ni yìí.
Fúlàní tó da màálù. Ẹ máa gbọ́ o, kẹ́lẹ̀ dá ẹjọ́ yẹn o.
Ẹ̀mí kan ṣo náà ló kù lẹ́nu Fúlàní.
Ni wọ́n sọ pé ó kù.
Ṣùgbọ́n Fúlàní, kó tó di pé ó padà jọ́ lọ́hùn nípè, ó bá àwọn tó kù ẹ̀ sọ̀rọ̀, ó sì bá àwọn èèyàn sọ̀rọ̀ pé alàgbà yìí, òun ni ó jàǹbá òun, torí pé nígbà tí wọ́n rí òkú, nígbà tí wọ́n rí alàgbà yìí, gbogbo àdá yánnayànna ní gbogbo ara rẹ̀, ìyẹn Fúlàní tọ̀.
Ìyẹn Fúlàní.
Nígbà ọlọ́pàá, ọwọ́ ọlọ́pàá tó ọ̀gbẹ́ni, ó sì pé à kò rí bẹ́ẹ̀ o, bí Fúlàní ti kọ jàǹbá, òun ò mọ̀. Kí má fọ̀rọ̀ gùn, ẹjọ́ yẹn gangan ni Fúlàní ló jáde láyé.
According to táwọn yẹn sọ.
Ta ló pa Fúlàní?
Ta ló pa Fúlàní?
Kí lorúkọ ẹ̀?
Oyèlékè Adéọba.
Wàá sọ̀rọ̀ sókè o.
Ẹ máa ní sùúrù kẹ́ wo show yìí délẹ̀ ni o, because narrator tí màá yẹn give, ọ̀tọ̀ nìkan tí màá yìí máa sọ. Mi ní ẹni tó interview wọn, tó give narrator yẹn, tó give narration yẹn, mi sọ pé ó ń gbè sẹ́yìn ẹnìkan o, but ẹ mọ̀ pé ọ̀rọ̀ òkèèrè tí ò bá lè kàn, ó máa dín kan. Narration táwọn give nísìn, ẹ máa wá listen, kẹ́ farabalẹ̀ gbọ́ nǹkan tí ẹni yìí gangan gangan máa wá sọ. Tó bá wá sọ̀rọ̀, ẹ máa wá bá mi gbé sí ara wọn, ẹ bá mi yẹ̀ wò, kí wọ́n bá mi dá ẹjọ́ yẹn. Ta ló pa Fúlàní? Ta ló jẹ̀bi? Ṣé mo fẹ́ bẹ̀rẹ̀ kíní kan lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá? Ṣé màálù máa ń jẹ ẹ̀gúsí ni? Màálù ń jẹ ẹ̀gúsí? Àgbà kò ṣọ̀tọ̀ọ̀tọ̀ o. Màálù ń jẹ ẹ̀gúsí? Àwọn people yìí ní ìkà, wọ́n burú. Ẹ̀dùn àwọn tí wọ́n pa, àwọn tẹ̀ ń kó ẹran jẹ oko wọn, ẹ mọ̀ pé ẹ̀ ń pa àwọn náà sáyé ṣá. Ẹ yẹ ká gbọ́ délẹ̀.
Oyèlékè Adéọba.
Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ ìlú Ìmẹ̀kọ.
Sọ̀rọ̀ sókè.
Ọmọ ìlú Ìmẹ̀kọ.
Ọmọ ìlú Mẹ̀kọ.
Bẹ́ẹ̀ni sà.
Apá abo Mẹ̀kọ?
Òkè Ọlá, side Sange ní oko mi wà.
Òkè Ọlá, side Sange ní oko ẹ wà pé.
Bẹ́ẹ̀ni.
Ìwọ tọmọdún
Ẹ wo Ìmẹ̀kọ yẹn, ó ní ibi tí Fúlàní ti pa olórí traditional ruler kan ní Ìmẹ̀kọ. That same Ìmẹ̀kọ ní November 29 tá a gbé síta, lára àwọn baálẹ̀ Ìmẹ̀kọ, Fúlàní pa sínú oko. Àlọ́ la gbọ́, àgbọ́ àbọ̀. Má sì play ẹ̀ tán o, má play ẹ̀ tán fún yín. Ìmẹ̀kọ Àfọ́n, a traditional chief was reportedly killed by Fulani herdsmen in Nigeria southwest Ogun State. Ogunleye Ọláẹgbẹ́, ọmọ 49 years, who was the baálẹ̀, village head of Okeoha in the Imeko Afon local government area, was reportedly attacked on his farm on Wednesday, that's November 2024. The villagers discovered his lifeless body in a pool of blood around noon, with signs indicating he had been shot multiple times, dragged from his farm and left in a nearby bush. Lẹ́yìn tí wọ́n yìn ín níbọn, tí wọ́n pa nípakúpa, wọ́n wá drag ẹ̀ kúrò nínú oko ẹ̀. Ipa ẹ̀jẹ̀ ẹ̀ ni wọ́n gbà tí inú oko ẹ̀ náà pa sí. Wọ́n wá drag ẹ̀ wá sí ẹ̀gbẹ́ igbó. Now, they described the killing as part of alarming pattern of violence attack allegedly carried out by herdsmen in the area.
However, Ogun State Command spokesperson SP Omolola Odutola said the deceased was attacked by unidentified gunmen suspected to be herdsmen while working on his farm. According to Mrs. Oduola, an assessment of the crime scene indicates that the community chief has been shot in the chest before being left in the bush. A lè máa repeat kìíní ẹ̀yìn tó bá ti ń follow wa, ẹ ti máa mọ̀ pé a ti gbé wá fún yín. Ní November yìí ni wọ́n sì pa baálẹ̀ Mẹ́kọ. Now, a gbọ́ kankan láti November yẹn di sí o, a gbọ́ kankan. Suspected ni wọ́n ń pè é. Náà eléyìí sìn, wọ́n ní wọ́n pa Fúlàní, baálẹ̀, odidi baálẹ̀ ni wọ́n pa ń sìn. Suspected Fúlàní herdsmen ló pa. Wọn ò lè lọ́pọ̀ gbogbo Fúlàní tó wà ládùúgbò yẹn. Now, ọmọ Yorùbá ń sìn, wọ́n wá ní Fúlàní kú, odidi baálẹ̀ kú, suspected ni. Ọmọ Yorùbá, Fúlàní ló wá kú nísìn, wọ́n ti kọ́ àwọn ọmọ Yorùbá sínú gálò. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu máa yẹn gangan fúnra wọn, kó fẹ́ ara wọn ṣàlàyé bóyá jẹ́ ẹ fẹ́ nu ṣàlàyé.
Náà ló kù lẹ́nu Fúlàní. Ṣùgbọ́n Fúlàní, kó tó di pé ó padà jọ́ lọ́hùn nípè, ó bá àwọn tó kù ẹ̀ sọ̀rọ̀, ó sì bá àwọn èèyàn sọ̀rọ̀ pé alàgbà yìí, òun ni ó jàǹbá òun, torí pé nígbà tí wọ́n rí òkú, ìgbà tí wọ́n rí alàgbà yìí, gbogbo àdá yánnayànna ní gbogbo ara rẹ̀, ìyẹn Fúlàní tọ̀. Nígbà ọlọ́pàá, ọwọ́ ọlọ́pàá tó ọ̀gbẹ́ni, ó sì pé à kò rí bẹ́ẹ̀ o, bí Fúlàní ti kọ jàǹbá, òun ò mọ̀. Kí má fọ̀rọ̀ gùn, ẹjọ́ yẹn gangan ní Fúlàní ló jáde láyé. Ta ló pa Fúlàní?
Ta ló pa á?
Kí lorúkọ ẹ̀?
Ẹ jẹ́ a gbọ́rọ̀.
Oyèlékè Adéọba.
Wàá sọ̀rọ̀ sókè o.
Oyèlékè Adéọba.
Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ ìlú Ìmẹ̀kọ.
Sọ̀rọ̀ sókè.
Ọmọ ìlú Ìmẹ̀kọ.
Ọmọ ìlú Mẹ̀kọ.
Bẹ́ẹ̀ni sà.
Apá abo Mẹ̀kọ?
Òkè Ọlá, side Sange ní oko mi wà.
Òkè Ọlá, side Sange ní oko ẹ wà, àbí?
Bẹ́ẹ̀ni.
Ìwọ tọmọ ọdún mélòó báyìí?
32 years.
32 years. Ó tó gbà wo ló ti ń dá oko ní Sange?
Láti kékeré ni. Ìgbà tí mo bọ́ sí Sange tí mo ń dá oko yẹn, kò tí ì ju bí ọdún 8 ńsìn. So ó ṣe.
Kí làwọn nǹkan tó máa ń gbìn lóko, tó máa ń ṣe lóko yẹn?
A máa ń gbin àgbàdo, ẹ̀pà, pákí àti nǹkan míì míì bẹ́ẹ̀ lọ, sójà, soya beans àti iṣu, gbogbo ẹ̀, àwọn nǹkan bẹ́ẹ̀ la máa ń gbìn sí oko.
Àwọn onílọ oúnjẹ fún màálù.
Kí ló wá ṣẹlẹ̀ láàrin ìwà àti Fúlàní àti màálù?
Ẹ ṣé sà, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń gbọ́.
Wọn ò ní oúnjẹ fún màálù.
Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, èmi mo kó ẹ̀gúsí jọ, mo wá pe ẹlẹ́rọ pé kó wá bá mi já ẹ̀gúsí yẹn. Ìgbà tí ẹlẹ́rọ wá, ọjọ́ tí ẹlẹ́rọ yẹn wá, ẹlẹ́rọ ti tètè dé láti bí nǹkan bíi 6 láàárọ̀. Ok, èmi àti ìyàwó mi nìkan la dẹ̀ jọ ń gbé lóko. Bàbá kan dẹ̀ wà ládùúgbò wa tá a jọ ń dá oko gbéra, tá a jọ máa ń ṣe àròmọlọ́bẹ̀ bàbá yẹn pé kó wá help mi.
Àbí?
Torí ìyàwó mi wà lórí oyún, bẹ́ẹ̀ sì ni akọkòrò ń dà á láàmú, gbogbo ẹnu ẹ̀ ló òun kò lè ṣiṣẹ́ kankan.
Ìyàwó wọn lóyún ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bá tó bá àbúrò mi ó ń ṣiṣẹ́ bíríkìlẹ̀yà, mo bá a pé kó ṣáàtà mi ní àwọn ọmọ iṣẹ́, kó yá mi ní àwọn méjì nínú wọn kan á help bàbá yẹn, kan jẹ́ àwọn mẹ́ta láti bá mi ro ẹ̀gúsí yẹn sẹ́nu ẹ̀rọ.
Ìyàwó mi wà lórí Ọjọ́ ṣe.
Bí ẹni àbúrò mi yẹn sọ pé kò sí wàhálà, kí n lọ gbé àwọn ọmọ yẹn nílùú wọn lọ́hùn. Mo bá fi gbé ọ̀kadà, mo lọ gbé àwọn ọmọ yẹn. Ó tó láti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn láti bí 7 Ìlú CAC.
Ìlú wo ló ti lọ gbé àwọn ọmọ yẹn? CAC.
Ìlú CAC, ìlú wo ló jẹ́ CAC?
Ní Mẹ̀kọ́ náà bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ó jìnnà sí Mẹ̀kọ́ díẹ̀. Tó làwa bẹ̀rẹ̀ iṣẹ́ láti bíi 7:30.
Ọlọ́run ṣàánú fún wa.
A dẹ̀ parí iṣẹ́ yẹn ní nǹkan bíi 12. Ìgbà táwa parí ẹ̀, mo bá ní tó, mo fẹ́ dá àwọn ọmọ yẹn padà síbi tí mo ti lọ gbé wọn.
Láàárọ̀ o.
Mo bá pe ìyàwó mi wípé kó ṣe oúnjẹ fún bàbá Ẹ̀dùn Adépéjú tó wà ní àdúgbò oko wa yẹn, kó ṣe oúnjẹ fún kóun kó tó máa lọ.
Ṣé ẹ̀ ń listen? Ṣó ń clear?
Nǹkan akókó tó sì ń da ìyàwó mi láàmú yẹn kò jẹ́ kó lè sọ̀rọ̀ dáadáa, kò lè dìde, kò lè ṣe nǹkan agbára. Bàbá tó wá gbé ẹ́ńjìnì wá tó wá bá wa ṣiṣẹ́ yẹn, di bàbá yẹn bá sọ pé òun ní oògùn kan lọ́wọ́ tóun lè fún tóun tíyàwó tóun gan máa ń lò sínú àkókò yẹn tó bá ti ń ṣe wọn, pé tí n bá ti lọ drop àwọn ọmọ yẹn sílẹ̀, kóun fún mi ní oògùn yẹn kí n wá lò fún ìyàwó mi.
Ìyàwó, okay.
Ìgbà tí mo gbé àwọn ọmọ yẹn lọ sí lílùú tiwọn, ni mo gbọ́ oògùn yẹn, ni mo dé, ni mo ń lo oògùn yẹn fún ìyàwó mi tí mo fi Ń ṣe ìtọ́jú ẹ̀ lọ́wọ́. Ìgbà tí ibi tí mo ti ń ṣe ìtọ́jú ẹ̀ lọ́wọ́, ó máa tó bí after 2 sí 3 lọ́sàn-án kí n tó ti ibi tí mo gbé àwọn ọmọ yẹn dé, kí n tó ti ibẹ̀ yẹn dé. Ìgbà tí mo dé, tí mo ń lo oògùn yẹn fún lọ́wọ́, ní àgbẹ̀ kan wà ní àdúgbò wa, àgbẹ̀ yẹn sì ń jẹ́ Sunday. Mò ń wá dé, ogun machine dé lọ́wọ́ bá mi níbẹ̀ níbi tí mo ti ń tọ́jú ìyàwó mi. Ló ní pé ṣé mo ní fóònù lọ́wọ́? Mo ní fóònù wà lọ́wọ́ mi. Ló ní ṣé mo ní nọ́mbà àwọn aláàjì ibi báyìí báyìí lọ́wọ́? Mo ní nọ́mbà bí èèyàn mẹ́rin lọ́wọ́ nù wọn.
Àwọn aláàjì wo?
Àwọn aláàjì tí èèyàn ẹ kú yìí. Mo ní Ẹ Fúlàní ni wọ́n.
Fúlàní ni wọ́n.
Mo ní nọ́mbà wọn lọ́wọ́ o. Ló ní ọ̀dà kí n fóun ní nọ́mbà wọn kóun kó pè wọ́n. Mo ní bọ̀ káàdì kò fi bẹ́ẹ̀ pọ̀ lórí fóònù mi, tó bá jẹ́ ọ̀fẹ́ fíláàṣì wọn lóko. Mo ní kí ló dé? Ló ní pé àwọn màálù ti ba gbogbo ìgbàdo wọn jẹ́ nísìnyí, wọ́n wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìnyí tí wọ́n fi ń jẹun. Àwọn nǹkan yẹn, ibi tí ìyàwó mi sì sùn sí nígbà tí mo lo oògùn fún un lòun wá dáhùn. Ló ní àwọn màálù yẹn wọ́n fẹ́ ba nǹkan jẹ́ lẹ́rìn ni, ó lè jẹ́ pé
Ṣé ẹ tún gbọ́?
Ó lè jẹ́ pé àwọn màálù tó wá níbí nísìnyí lásìkò tí mo gbé àwọn tí mo lọ gbé lọ sílùú wọn yẹn, ó lè jẹ́ àwọn màálù tó wá ń bí àwọn ló ti tún dé lọ́hùn yẹn. Mo ní ṣé àwọn màálù wà ń bí ni? Lójú bẹ́ẹ̀ ni àwọn màálù wà ń bí. Ìgbà tí mo ń gbé àwọn ọmọ yẹn lọ, àwọn màálù wá tí wọ́n já oko. Mo ní ẹgbẹ́ ibo ni wọ́n ti wọ oko? Ó ní ibi tí wọ́n wọ oko, ojúwe ibẹ̀. Ìgbà tó dẹ̀ jẹ́ pé nǹkan tá a gbìn kò sí nǹkan tá a gbìn níbẹ̀, mo fi ní Ọlọ́run ṣe tó jẹ́ pé wọn ò tí ì wọ ibi tá a gbìn. Mo béèrè pé ṣé wọn ò tí ì wọ ibi tí pákí wà? Wọn ni wọn ò tí ì wọ ọbẹ̀. Mo ní Ọlọ́run ṣe. Wọn ní àwọn màálù yẹn ń bọ̀ síbi tí pákí wà ni táwọn fi lọ bá wọn, táwọn fi ṣe káìkáì. Ìgbà tí wọ́n ti rí àwọn lókèrè, táwọn ti ṣe káìkáìkáì, àwọn màálù yẹn tí wọ́n fi lọ, àwọn ò ní mú àdá lọ́wọ́, wọn ò mú igi kankan dání lọ́wọ́, kò sí àdá lọ́wọ́.
Ṣé oko tiẹ̀ ní màálù wọ̀?
Bẹ́ẹ̀ ni, oko tèmi ni màálù wọ̀. Mo ní Ọlọ́run ti ṣe tí wọn ò wọ inú oko. Mo béèrè lọ́wọ́ wọn pé ṣé bí ìgbà tẹ́ ẹ ṣe káìkáì wọ́n ti lọ lẹ padà kúrò lẹ́yìn wọn? Ní wọ́n ti padà, àwọn ò tiẹ̀ kúrò lóko rárá, tí wọ́n ti fi sáì wọ̀gbẹ́. Mo ní ṣé kò sí èèyàn lẹ́yìn wọn ni? Mo ní kò tiẹ̀ sí èèyàn tó ráwọn rò pé kí Fúlàní yẹn kó tiẹ̀ tó bá jẹ́ pé ó jáde, káwọn sọ fún un pé kó má jẹ́ kí màálù lọ síbi tí pákí. Ṣùgbọ́n ìgbà tí ò jáde táwọn ò rí i, làwọn fún ní pé káwọn màálù yẹn kó má lọ jẹ lọ níbi tí pákí wà, làwọn fi tètè lé wọn, torí àwọn dúró díẹ̀ pé bóyá ẹni tó ni wọ́n máa jáde. Ìgbà tí ò jáde làwọn ṣe sọ pé káìkáì tí màálù yẹn fi lọ. Àwọn màálù yẹn kẹ̀dẹ̀rẹ́, wọn ò kì í ṣẹ̀ṣẹ̀ ń wọko láì sí èèyàn lẹ́yìn ẹ̀ bẹ́ẹ̀. Tí wọ́n bá ti wọko bẹ́ẹ̀ nígbà míì tí ò bá sí èèyàn lẹ́yìn ẹ̀, wọ́n á kàn lọ síbi tí nǹkan wà tí wọ́n á jẹ. Ìgbà míì wà, àwọn Fúlàní yẹn, wọn ò kì í àní mọ bí wọ́n á ṣe kúrò lẹ́yìn ẹran wọn, tó jẹ́ pé ẹran lásán láwọkọ̀ ni.
Tó bá ti rí i pé màálù ti wọ oko, ti ba oko jẹ́ náà, máa ń yẹra.
Bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ bẹ́ẹ̀ ni ló máa ń jẹ́ ni wọ́n fi ń yẹra. Ìgbà míì á máa pe aláàjì wọn, wọn á ní ọmọ kékeré ló wà lẹ́yìn wọn. Ó lè jẹ́ pé torí àwọn oko sì máa ń wà kan tó kan oko tèmi, wọn á ní pé ó lè jẹ́ pé wọ́n ti lé àwọn ọmọ yẹn ní pé ká àwọn gan àwọn máa ṣọ́ àwọn màálù yẹn wá. Ìgbà míì àwọn aláàjì yẹn fún ara wọn, wọ́n máa ń tẹ̀lé àwọn màálù yẹn, wọ́n máa ń wò wá. Ìgbà míì wọ́n á dé lóko ọ̀dọ̀ wa, wọ́n á ní àwọn ọmọ yẹn ti dé ilé ọ̀dọ̀ tàwọn, pé wọ́n lé àwọn rí ẹnìkan ní tó fi lé àwọn. Àwa dẹ̀ máa ń bá ara wa sọ̀rọ̀ ládùúgbò pé tí màálù bá ti wọ oko, tẹ́ ẹ bá ti rí wọn, tẹ́ ẹ bá ti lé wọn, tí ò bá ti sí èèyàn lẹ́yìn, tẹ́ ẹ bá ti lé wọn, tí wọ́n bá ti kúrò lẹ́ẹ̀kọ́, tí wọ́n bá ti wọ̀ ọ̀gbẹ́ báyìí, ká máa padà kúrò lẹ́yìn wọn, ká máa tẹ̀lé wọn, torí kéni ó lè di case, kó má bàa di pé èèyàn á sọ pé èèyàn lé Fúlàní lọ inú ìgbẹ́ tó lọ pa àwọn nǹkan ẹ̀ àwa.
Ẹ ní sùúrù náà ká tó tún continue. Ẹ̀yin èèyàn mi, ìwọ̀nba tẹ́ gbọ́ yẹn, kí ni comment tí yín kó nípa tún tẹ̀síwájú? Níwọ̀nba tẹ́ ẹ gbọ́ yẹn, kí ni comment tí yín? Ṣé ká máa play ẹ̀ lọ àbí ká stop ẹ̀ báyìí? Ṣé ti share fídíò yìí fáwọn ọmọ Yorùbá láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìmẹ̀kọ Àfọ́n? Kí lẹ́yìn òpó lè tìdí ọ̀rọ̀ yìí jáde ká tó continue? Tó bá release àwọn people yìí sí, ṣáwọn Fúlàní ò ní padà lọ pa wọ́n mọ́lé? Ṣe pé èèyàn pípa òjò àwọn lójú? Tó bá wá mú wọn dání sọ́wọ́, according to what this man said, wípé wọn ò ṣẹ̀ṣẹ̀ máa kó ẹran wá jẹ oko àwọn. Táwọn bá wá lọ bá àwọn aláàjì wọn, tó máa sọ fáwọn ni wípé àwọn ọmọ kéékèèké náà da màálùú yẹn. Ọmọ kéékèèké tí ò fọ́ lójú, tí ò lè da màálùú lọ síbi tí kìnìún wà. Ọmọ kéékèèké tí ò fọ́ lójú, tí ò lè da màálùú wọnú yàrá ìyá àti bàbá ẹ̀, mo tó lè da màálùú lọ sínú oko olóko. Ṣọmọdé ni ṣá, àbí wọ́n fi ń ṣe ìkà? Bàbá yìí ló ṣàlàyé nísìn. Ó ló rẹ ìyàwó òun, ó ní ìyàwó òun wà lóyún. Tó má léèyàn wà lóyún, ìyàwó ẹ̀ wà nú oyún ló ń sọ. Ó lákòókò dẹ̀ mú lẹ́nu. Definitely lẹ́yìn tó ti lọ gbà tó bá òun ṣoko, táwọn ti parí oko láago 12, àwọn tóun lọ rent gan-an bíbí contractor, ó lóun ti dá wọn padà fábúrò òun.
Now, ẹnìkan wá bá ń sọ pé màálù ti wọnú oko ẹ̀, ara ìyàwó ẹ̀ tí ò yá kò lè fi ìyàwó sílẹ̀. Ó lóun ṣe wọn ò wọnú tó àwọn táwọn gbìn, ó ní tí wọ́n jẹ kò pọ̀ bẹ́ẹ̀. Kí n tó continue, ṣe ti bá mi download Tap Tap Send? Ẹ ti bá mi lo promo code mi, Abiola TTS. Ẹ fi ìṣẹ́jú yìí, ẹ fi tẹ thumb up lórí show ìtẹ́ bá like ẹ̀. Opinion tí yẹn sọ sí comment section. Ká tó continue, Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́. Orílẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní dàrú. Ẹ ká continue.
Ń sọ, a máa gbára wa lámọ̀ràn nípa ẹ̀ ní àdúgbò oko wa. Ìgbà tẹ́mi ti béèrè lọ́wọ́ ìyàwó mi tó ní pé ìgbà tó ti kúrò lóyún oko àwọn ti padà, tóun ti tún wá sùn ńlẹ̀ torí nǹkan tó ń ṣe òun dà òun láàmú. Èmi bá fún ní ọ̀dà ìgbà tí wọn ò bá sì tí ì jẹ nǹkan tí.
Ṣé ìjọ yẹn àwọn màálù jẹ oko ẹ̀ ńjọ́ yẹn?
Wọn ò jẹ ibi tí nǹkan wà.
Ṣé wọ́n ti jẹ oko ẹ rí?
Wọ́n ti máa ń jẹ oko mi rí.
Tó bá jẹ oko ẹ, kí ni àwọn olórí wọn máa ń ìgbésẹ̀ wọn máa ń gbé?
Tí wọ́n bá ti jẹ Tó bá ti jẹ oko mi, tó bá jẹ́ wọ́n bá jẹ oko tó bá pọ̀ ni mo máa ń pè wọ́n. Tí ò bá pọ̀ tó ìpè ká lè fa
Ṣé tó bá jẹ tó bá pọ̀ ẹ, wọ́n máa ń fún ẹ lówó?
Tó bá jẹ tó bá pọ̀, wọn aláwọn á fún mi lówó. Èmi ni màá sọ pé tí n bá gba owó, owó máa ń tán. Mo sì fẹ́ ká jọ gbé pẹ́ kí a má jà ní ìwọ̀n. Màá sọ pé tí mi ò bá gbowó, á jẹ́ pé mo fẹ́ ṣe nǹkan fáwọn nìyẹn. Màá sọ pé nǹkan tó bá ti yan lọ́kàn nu wọn kí wọ́n fún mi. Ìgbà míì ó lè jẹ́ 5,000, ó lè jẹ́ 8,000 ni wọ́n á fún mi.
Ẹ jọ, kí lẹ̀yin lérò pé máa yìí ń wò tí ò ṣe lè gba owó lọ́wọ́ wọn? Ṣé kìí ṣe pé bẹ́ẹ̀rù ló jẹ́ kí máa yìí lè gba owó? Ṣé kìí pé nǹkan tó ń sá fún náà ló padà ṣẹlẹ̀ yìí? Wọ́n tó bá kẹran joko ohun tí ò bá pọ̀, òun ò kí ń lọ síbẹ̀. Kí ni ò pọ̀? America will not joke with a penny with you. Tó bá ṣiṣẹ́ 5 hours, 5 hours ni wàá gbà. Wọn ò ní san 5.5 hours fún ẹ, àyàfi tó bá yẹ pé ọ̀gá ẹ̀ 5 hours yẹn ó kàn ní kó wá ṣe bákan bákan, tó yẹ pé bí wọ́n bẹ̀bẹ̀ wá ṣe ni, wọ́n lè sanwó overtime fún ẹ. A penny, America ò ní bẹ́ẹ̀ fi ṣeré. Tó bá tó máa jẹ oko tí ò bá pọ̀, yìí tí ò pọ̀ yẹn, tó máa kó dọ́jà, ṣé kò wọ́ ti owó ni? Ṣé kì í ṣe owó náà máa fi pa? Tó bá wá pọ̀, wọ́n á fún ní 5,000 àbí 8,000. Ẹ jọ, poro ẹ̀gẹ́ mélòó àbí ebè ẹ̀gẹ́ mélòó ni wọ́n fẹ́ jẹ tó jẹ́ ₦5,000, not even $5,000? Kí lẹ rí sáàrin yẹn náà? Ṣé kìí ṣe pé ẹ̀rù pé kí wọlé má bàa ṣẹlẹ̀, ó ní máa sọ fún mi pé tóun bá gbowó, á jẹ́ pé òun fẹ́ ṣèkà ni? So àwọn mọ̀ pé kà làwọn ń ṣe nípa kíkó ẹran jẹ oko. No, tẹ́ni tó ń rojọ́ bá ń rojọ́, tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá ń sọ̀rọ̀, kó máa rántí mọ̀ ọ́ gbọ́ mọ̀ ọ́ gbọ́. Kí ló ń fún wọn lára? Wọn lẹ́ni tí ò ṣe ohun fùfù kò ní kíyèsí ẹ̀ ń kulè. Àjàlá tá ń nà ó lẹ́yìn náà kọ́ nù. Kí ló ń bẹ̀ wọ́n lẹ́rù pé tó bá ti gbowó, á ṣe wípé o fẹ́ ṣe nǹkan kan nìyẹn? And wọ́n ń jẹ oko ẹ̀ continuously. Olóko tòun nìkan kọ́ náà ń jẹ, wọ́n ń joko ẹlòmíì náà níbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká continue.
Inú oko tó jẹ́ pé àwọn fún mi ní obì ni pé kí n má bínú, pé ká jọ wà pa. Èmi gan màá fún wọn. Tó bá jẹ́ iṣu ló wà lọ́wọ́ mi lọ́jọ́ yẹn, tó bá jẹ́ ọkà mo rò sílẹ̀, màá ní kíyàwó mi fún wọn kí wọ́n jẹ. Asáǹjọ ń ṣe bẹ́ẹ̀ lẹ́rìn ara wọn, lẹ́rìn ara wa.
Tó ìjọ tí ìṣẹ̀lẹ̀ yìí wá ṣẹlẹ̀, ẹni tó wà lẹ́yìn àwọn màálù tán fi wọ oko yẹn, ta ló attack ẹ̀? Báwo, kí ló ṣẹlẹ̀ sí?
So ẹni tó wà lẹ́yìn màálù yẹn, èmi ò mọ bí bẹ́ẹ̀ni yẹn ṣe ṣe, torí èmi ò tí ì dóko kí àwọn màálù yẹn kó tó wọ oko. Ìgbà tí ọ̀gbẹ́ni tí àwọn màálù wọ oko yẹn tó dé, tó wá lóun fẹ́ pe aláàjì yẹn, tó fi pè wọ́n, tíyàwó tó gbọ́ tíyàwó mi fi sọ bẹ́ẹ̀. Ìgbà táwọn aláàjì yẹn tí wọ́n wá kó màálù kúrò ló oko tiẹ̀, tó wá tó bíi 10 lóru, èmi àtìyàwó mi nìkan la sì jọ ń sùn lóko. Ìgbà tó wá di lóru ni wọ́n wá dé, ni wọ́n ní àwọn ò tí ì rí ẹni tó da màálù lẹ́ẹ̀kan Ẹ wọ oko tèmi yẹn, pé ìgbà táwọn sì dé lọ́dọ̀ Sunday, ẹni tí màálù wọ oko ẹ̀, táwọn lọ kó màálù kúrò lóko yẹn, òun sọ pé ìgbà tó ń wá ibi, ìyàwó tèmi sọ pé àwọn màálù yẹn ti kọ́kọ́ wá wọ oko tèmi làwọn fi lé e.
Wá wọ oko ẹ yẹn.
Ìtorí ẹ̀ tí Sunday yẹn fi mú wọn wá sí ọ̀dọ̀ tèmi nìyẹn. Mo ní à lóòótọ́ wọn ní àwọn màálù wọ oko tèmi, ṣùgbọ́n èmi gan ò tí ì fojú rí bẹ́ẹ̀. Ìgbà tí mo ti béèrè tí wọ́n ní kò sí nǹkan kan níbi tí wọ́n wọ̀ kí wọ́n tó dé níbi tí pákí wà, táwọn ti tí wọ́n ti rí àwọn táwọn ti ṣe káìkáì, wọ́n ti ń sá lọ ńgbà táwọn ò rí èèyàn. Èmi ò bá fi sọ nǹkan torí ìgbà tó ti jẹ́ pé tí wọ́n bá
Ṣé tó ń sọ sí ni pé ẹni tó da màálù ẹ̀ wọ oko ẹ̀ yẹn, o ò fojú gan ẹni yẹn?
Òun ò mọ ẹ tó tọ́jú ìyàwó ẹ̀ lọ́wọ́.
Ó ti di láàárọ̀ ọjọ́ kejì Ó ti di láàárọ̀ ọjọ́ kejì kan tó rí ẹni yẹn.
Ẹ tó tọ́jú ìyàwó ẹ̀ lọ́wọ́.
Bọ́lọ́ ti rí?
Nínú pápá ni.
Inú pápá ọ̀dọ̀ ẹ̀?
Nínú pápá, ó jìnnà sí ọ̀dọ̀ mi.
Inú àlà oko ẹ̀ náà ni?
Ó jìnnà sí oko mi. Tàbí téèyàn bá ké ń bẹ̀, èèyàn ò tiẹ̀ lè gbọ́ rárá, èèyàn.
Nígbà tí wọ́n rí ẹni yẹn, kí ló bá ọ̀nà ṣe? Orí ipò wo ló wà?
Wọ́n ti pa á ni.
Ṣé ó ti kú tán gbà yẹn ni àbí?
Ó ti kú tán gbà tí wọ́n wá mú àwa débẹ̀. Àsìkò tí wọ́n kọ́kọ́ rí i, tí wọ́n ti kọ́kọ́ mú wa, tí wọ́n lé àtẹ́pa èèyàn dání ní pé ká jẹ́ ká débẹ̀, wọ́n ní ká
Tí mò ń sọ ni pé ṣé ìgbà tí àwọn èèyàn ẹ̀ débẹ̀, kò tí ì kú tán gbà yẹn?
Wọn ò tiẹ̀ ṣàlàyé fún wa pé.
Gẹ́gẹ́ bí n tá a gbọ́ ni wípé wọ́n ní ẹni yẹn ò tí ì kú tán, pé ó bá àwọn èèyàn ẹ̀ sọ̀rọ̀ pé ìwọ ló attack òun.
Ẹni yẹn ti kú ńgbà tí wọ́n mú àwa débẹ̀, kò tiẹ̀ mi, ó ti gan, ó ti kọ́dà gan, ó ti gan ńgbà tí wọ́n mú wa débẹ̀. Ó ti kú, ó ti gan, ó ti pẹ́.
Kí ló fi ṣe ẹni yẹn?
Wọ́n fi àdá ṣá ni.
Ẹ̀yin ọmọ ìyá mi, àárín yẹn gangan mo fẹ́ kẹ́ bá mi wò dáadáa. Ṣe pé interviewer yẹn, ẹjọ́ tí wọ́n rò fún ẹni tó interview yẹn ni wípé ẹnì yẹn bá àwọn sọ̀rọ̀ wípé máa yìí ló pa òun, ìyẹn àgbẹ̀ yẹn. Àgbẹ̀ nígbà tó máa wá pè òun nínú ilé láago 10, inú oko lòun àtìyàwó ẹ̀ ń sọ́nù, àtìyàwó nìkan làwọn ń gbé inú oko. Tó máa wá pè òun ní ìyàwó dẹ̀ wá nú oyún bó tó máa wá pè òun láago 10 táwọn máa débẹ̀, ó ló ti kú, ó ti gan. Kì í pé ó ti kú nìkan, ó ló ti gan. Ẹ dákun, báwo lòkú tó gan ṣe sọ̀rọ̀ wípé máa yìí ló pa òun? Ọmọ Yorùbá, ẹ máa bá mi dá ẹjọ́ yìí sí comment section. Ẹ bá wa share fídíò yìí. Ẹ má jẹ́ kó lóòótọ́ kúkú sípò ká o. Ẹ má jẹ́ kí olóòótọ́ kó kú sí ipò ìkà. Ká má jẹ́ ìyà àìmọ̀dí. Tó bá release máa yìí, Fúlàní, ṣé Fúlàní máa gbẹ̀san àbí Fúlàní ò ní gbẹ̀san? Ṣé Fúlàní máa yàwọ̀ mẹ̀kọ́ àbí wọn ò ní yàwọ̀ mẹ̀kọ́? Ṣé wọn ò ní kó àwọn agbésùnmọ̀mí ẹgbẹ́ wọn wọlé? Torí àwọn ni wọ́n pa baálẹ̀ tí nǹkan kan ò tí díẹ̀ bọ́ o. Now èèyàn tí wọ́n kú sìn, ó dọ̀rọ̀ station. Ẹ dákun, torí Ọlọ́run Ọba, tó bá bá àwọn people yìí sọ́wọ́, ṣé ìyà ìmọ̀dí kan náà ń jẹ? Tó bá fi wọ́n lẹ̀, ṣé wọ́n ní pa wọ́n? Ó ní Fúlàní ó ló ti gan pàápàá kó tó wá pe àwọn láago 10. Kì í dẹ́ ìṣoko wọn nìkan náà ló kẹ́ran jẹ. Bóyá ó bólóde pàdé, bóyá ó bó nílé ńlé, bóyá ara ẹni tó yẹ pé ara ẹ ò gbà á, tí yẹn rò pé lẹ́nìí eléré máa jẹ́gbàá, àwọn jọ máa para àwọn ni. Ẹni tó pa gan, bóyá nǹkan ṣá, bóyá òun ló kọ́kọ́ ṣá onítọ̀hún, tàbí ìbínú gbèsèrè lónítọ̀hún fi ṣapa. Wọ́n ti mọ́ ọmọ Yorùbá kọ̀ kalẹ̀ o. Ẹ jẹ́ máa gbọ́ nìṣó.
Ló ti ṣá?
Ó dàbí pé ipa àdá wà ń bí àti bí ìṣá.
Gbogbo orí ẹ̀, àyà ẹ̀, gbogbo ara ẹ̀ náà ṣá.
Ibi méjì lèmi rí padà báyìí àti báyìí. Ó dàbí pé ẹ̀yìn ẹ̀ báyìí, wọ́n nípa àdá wà lẹ́yìn ẹ̀, ṣùgbọ́n wọn ò rí ẹ̀yìn ẹ̀yẹn sí kémi kiri.
Ṣùgbọ́n ọ̀rọ̀ kan sìn, wọ́n ṣá ẹni yẹn ní àdá pa ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n ṣá ẹni yẹn ní àdá.
Now, èyí tá a gbọ́ ni wípé àwọn mọ̀lẹ́bí àwọn tó ní ẹni tó kú yìí, wọ́n ní ìgbà táwọn padà bá ní oko yẹn pé kò tí ì kú tán, ó sì bá wọn sọ̀rọ̀ wípé ìwọ ló attack òun, ìwọ sì pé o ò mọ̀.
Èèyàn pa èèyàn máa ṣá èèyàn ládàá, èèyàn máa ṣá èèyàn.
Bẹ́ẹ̀.
Ta ló wá pa Fúlàní báyìí?
Èmi ò mọ̀ sípa ẹni tó pa Fúlàní o.
Ta ló pa Fúlàní?
Àwọn Fúlàní yẹn gan, ìgbà tó ti wá dé ju ọ̀rọ̀ báyìí, wọ́n fẹ́ wọ́n fura sí èmi ni. Òkú yẹn ti kú kan tó wá pè wá àtàwọn tó wá mú wa àti àwọn ọlọ́pàá tó wá mú wa gan, òkú yẹn ti kú, òkú ẹ̀ lárí. Wọ́n fẹ́ parọ́ pé kò tí ì kú ni, wọ́n fura sí mi ni. Wọ́n fi mọ̀ pé
Òkú yẹn ti kú.
Ó ti kú.
Òkú yẹn ti kú kan tó wá pè àwa àti àwọn ọlọ́pàá lọ síbẹ̀.
Ó ti gan. According to him,
Táwọn fi ń sọ wípé ó sì bá wọn sọ̀rọ̀ kó tó kú.
Bẹ́ẹ̀ ni, òkú yẹn ti kú.
Ṣé ń gbọ́?
Òkú yẹn ti kú. Àwa tá a dé níbẹ̀, ó ti kú, a pọ̀ díẹ̀.
Ẹ̀rí pé ó ti kú.
Bẹ́ẹ̀ ni, ó ti kú pátápátá, ó ti gan.
So àyè sọ wípé kò tí ì kú, bá wọn sọ̀rọ̀, ó ní ìwọ ló attack òun yẹn.
Ó ló ti
So nǹkan tó ń sọ sí ni pé kò sọ̀rọ̀ ńbẹ̀.
Kò sọ̀rọ̀ ń bẹ̀ o, wọ́n ń parọ́ ni o.
Wọ́n pa ṣégè rọ.
Wọ́n ń parọ́ ni.
Ẹ̀yin mélòó lẹ̀ ń dáko ní àgbègbè yẹn?
A pọ̀ díẹ̀ o, a pọ̀ díẹ̀.
Tẹ́ ń dáko ńbẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Gbogbo yín dẹ̀ ni àwọn màálù yẹn máa ń wọ oko yín, àbí?
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí àwọn màálù yẹn kì í wọ oko ẹ̀.
Wọ́n ní ká.
Kódà wọ́n ti àwọn tó wó àwọn míì tí wọ́n ń kan oko ẹ̀ kan tó dé lọ́dọ̀ tèmi, àwọn màálù ń kú sétí oko wọn tí wọ́n ti ẹ̀jọ́ fá kéèsì tí wọ́n jọ pò ó díẹ̀ láìpẹ́ yìí tèmi ń gbọ́.
Tí màálù bá ti kú báyìí, wàhálà dé sí pé Yorùbá Yorùbá
Bàbá tí o sílẹ̀ sóko, bàbá yẹn ló wá padà pè wọ́n pé màálù ti wọkọ̀, àbí?
No, bàbá yẹn kọ́. Ìyàwó mi ló ṣàlàyé fún mi nígbà tí ọkùnrin ti bí tí ọkùnrin tí àgbẹ̀ tí màálù wọ oko ẹ̀ yẹn, ìgbà tóun wá lóun fẹ́ pe aláàjì yẹn ni ìyàwó mi ṣẹ̀ṣẹ̀ ń sọ pé àwọn màálù ti wọ oko.
Àtòdè tó bá jẹ́ pé àgbẹ̀ yẹn ò débẹ̀, bóyá ìyàwó mi ò tiẹ̀ lè má rántí sọ nǹkan kan fún mi títí di ọjọ́ kejì, mi ò ní mọ̀. Ìgbà tọkùnrin yẹn wá dé tó ṣe sọ̀rọ̀ màálù ìyàwó mi fi ṣe ṣàlàyé fún mi ìgbà tó di ọjọ́ kejì.
Ṣùgbọ́n ó sọ pé bàbá Ẹ̀dùn Adépọ̀jù pé ó fi wọ́n lẹ̀ sóko ni.
Ẹ̀dùn Adépọ̀jù. Bẹ́ẹ̀ ni, èmi mo fi wọ́n lẹ̀ sọ pé kí ìyàwó mi kó tọ́jú wọn, kó ṣe oúnjẹ fún
So bàbá yẹn sí ojú wọn ni màálù ṣe wọko.
Bẹ́ẹ̀ ni.
Ojú bàbá yẹn ni màálù ṣe wọko.
Ojú bàbá yẹn ni màálù ṣe wọko.
Bàbá Adépọ̀jù, ẹ máa bọ̀.
Ẹ̀dùn.
Bàbá, kí lorúkọ tí yín?
Ẹ̀dùn Adépọ̀jù.
Ẹ́?
Ẹ̀dùn Adépọ̀jù.
Ẹ̀dùn Adépọ̀jù.
Ẹ̀ Adépọ̀jù.
Kí ló ṣẹlẹ̀ nípa màálù wọ oko?
Ẹ̀ ìwọ́n ṣe nípa
Fúlàní da màálù wọ oko, Fúlàní kú. Ta ló pa Fúlàní? Kí ló ṣẹlẹ̀? Kí ló hàn sẹ́yìn ń bẹ̀?
Ìwọ́n ṣẹlẹ̀ sí pé eléyìí ibi ọ̀tọ̀ọ̀tọ̀ là ń roko, ń roko níbí kan, mo ń roko lápá kan. Lọ́pọ̀ mi bá ní nálọ̀ náà ẹ̀ bò ń bá o kó ẹ̀gúsí sẹ́nu ẹ̀rọ. Mo ní wọ́n lọ́wọ́ dákú ó tẹ̀ ha mi ń kọ̀fẹ́ lọ tẹ́lẹ̀. Ló lé ń dákun wà tó yẹn ń dìsí kò sóní àwọn ọlẹ́ bá ò ṣe ara ìyàwó kò mú dáadáa. Mo ní kò bó kò só àlà.
Ṣé ẹ gbọ́ Yorùbá yẹn dáadáa?
Mo bá lọ. Ìgbà mọ́ọ̀dé ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti ṣe iṣẹ́, wọ́n ti ṣe iṣẹ́ ẹ̀gúsí yẹn. Ìgbà ṣe iṣẹ́ ẹ̀gúsí mo débẹ̀ náà. Mà pẹ́ díẹ̀ o má bínú o, ó lérò owó lóko tẹ̀ wọ́ọ̀rì. Òun ti dé sójú ẹ náà lẹ́yìn o. Mà bẹ́ẹ̀ sì bá a kó kíní ẹ̀ sẹ́nu ẹ̀rọ. Ìgbà yẹn bá a kó sẹ́nu ẹ̀rọ. Ìyá ajá ahùn yẹn tán, bá a ṣe já tán, à ló ṣí gẹ́là, ó ní òun fẹ́ gbé ọmọdé yẹn yóò kọ́ àlọ́, ó fẹ́ dá ọmọdé yẹn padà. Àmọ́ náà jókòó fún ìyàwó kó ṣe oúnjẹ fún oúnjẹ, kò ráyè fún nọlẹ́bí.
Kọ fún lóúnjẹ kó jẹ.
Nítorí ayé fún jẹ nǹkan mọ̀lẹ́kọ̀ bu kò sún ara kókó ṣe àmọ́ bó jẹ́ kó tètè ṣe kó yá náà tó ń fẹ́ tètè la o ló dà kúkú ló ṣe oúnjẹ omi ìgbà ṣe oúnjẹ omi ní ń jẹ oúnjẹ ìgbà ń jẹ oúnjẹ yẹn lọ́wọ́ oúnjẹ ní jẹ lọ́wọ́ yìí ló dà ó ní bàbá ah ó ní màálù àwọn ọkọ̀ náà omi lẹ́ ń jẹun lọ́wọ́ lómi lẹ́ ń tẹ́ ń jẹun.
Ọlọ́run má jẹ́ ká sóúnjẹ jẹ.
Ta ló ní màálù wọko?
Ìyàwó ẹni.
Ìyàwó ẹ̀.
Ó ní màálù wà kó náà omi lẹ́ ń jẹun lọ́wọ́ ló dà ó ní bó lè abáyá wọn lẹ lọ ọmọ wọn lọ ní ìsìn náà ó náà ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ wà kọ́ lọ́wọ́ ó lọ ní náà lọ́dọ́ kéè wa ẹ lọ dà kúkú kò sọ bẹ́ẹ̀ kó ṣe ló ṣe kánà ìgbà ó ṣe kánà ah lè mọ́ dìde ìgbà mo dìde kó ń dọ̀ jẹ lè adélé tí ọkọ náà lẹ́yìn tí rí nìkan ti dúró ìyá adélé tí ọkọ náà báyà oníkà wọlé ìfò àkó oníkà lẹ́yìn ìfò káì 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 làgbà wọn làgbà wọn lẹ́rú kí lẹ́sùrẹ́ kánú kálá jà sí lónà gbà lajà wọn náà lomi di mọ̀rẹ́ ti fẹ́ yọ máa jẹun dẹ́kẹ̀ ìgbà máa jẹun mo ṣe gbà ìyàwó mi nà o bá kọ ẹ bá dé bí ó bá dé ẹ sọ wọlé mọ́ ti lọ o mo pé mo dígbé ká wàhálà nẹ jọ mo lẹ ṣe gíní nkórí di kan nkó mọ̀ di kan.
Màálù wọ
Ṣáà màálù yẹn jẹ oko ọjọ́ yẹn?
Wọn kà jẹ oko ìwọ̀n ṣẹ̀ṣẹ̀ ń délé tí oko ni.
Wọ́n ṣe délé tí o káì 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 náà lọ ókè.
Káì, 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 Apá kálukú lára ọkọ sí pẹ́ntì oko mi màlúù kọ̀ wá kó tẹ́ mi kọ̀ jẹ́ oko mi màlúù kọ̀ jẹ́ oko mi kò sí wa alákànnà pẹ̀lú báyìí irọ́ kọ̀ jẹ́ oko lẹ́dọ̀ mi o àwa ìfìlànà ẹ̀ bẹ́ẹ̀ rí mi.
Mi gbọ́ Yorùbá yẹn dáadáa.
Níbo ni wọ́n ti wá rí òkú Fúlàní tó ń da màálù yẹn?
Ọjìnà sọ pé bàbá yìí o.
Kí tí wọ́n báyìí?
Ọkọ bàbá yìí lọ́jìnà sọ pé bàbá yìí o èmi kò rí dìkan iṣẹ́ tẹ́mi mo la ṣe gẹ́lẹ́ ká padà iṣẹ́ mi mo la ṣe ká padà iṣẹ́ yẹn abẹ́ mi mo la jẹ ká padà àwa ìfìlànà akọjọ ṣàtakò akọtakora ni.
Ṣùgbọ́n àwọn èèyàn Fúlàní wọ́n pé òun ni ó àtàkì ẹni ẹ̀, pé òun ló ṣe jàǹbá ẹ̀.
Ẹ ò lẹ́sàn yìí o àwọn akórí dìkan o kórí dìkan o òun káì kò tèsí bẹ́ẹ̀ nígbà wà kò o àmọ́ yà á ti ṣe káì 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 yà á ti nà òun lè ti yí dá nítorí ibi ọ̀tọ̀ọ̀tọ̀ là ń rọ̀kọ̀ iṣẹ́ náà bẹ́ẹ̀ mi yé má ti jíṣẹ́ ń jẹ tán tí wọ́n lè gbà ó ṣe oúnjẹ tán ò gbọ́dọ̀ máa lọ mo bá fi ṣiṣẹ́ ó di ilé ńlá lè tẹ̀lé lẹ́wọ́n pé ìjọ tó lọ́ọ́ náà gbọ́ n kò mọ̀ díkà gbogbo yà ń fọ n kò mọ̀ kàn náà tó ń kó lè la ṣe ìjábù fún lọ́kọ̀ọ́lọ́kọ̀ fún iṣẹ́ ilé fílàní lọ́kọ̀ọ́lọ́kọ̀ lẹ́yìn má jókòó ara mi n kò lè ṣe.
Yorùbá yìí lágbára o. Ọlọ́run ṣàánú. Àbí?
Nítorí ọkọ̀ etí ẹnì kò ṣọ́kọ́ mi ni.
Ta ló pa Fúlàní?
Aago mọ́ ni ó pa fílàní ọkọ̀ pọ́lọ̀ àdúgbò yẹn gbogbo ọkọ̀ àdúgbò yẹn ọkọ̀ pọ́lọ̀.
Àwọn màálù rẹ̀ wọ́n dẹ̀ máa ń wọ gbogbo oko yẹn.
Ẹ̀yin wọn kò wá wọn kò lọ́tún lọ́sì.
Wọ́n wo ko lọ́tún lọ́sì oko yálà ìyá wọn.
Oko ìtẹ́mi kò sí níbẹ̀. Ibi ọkọ̀ yẹn wáyé ọkọ̀ kò sí bẹ́ẹ̀ ọkọ̀ ìtẹ́mi jìnnà sí tiẹ̀. Mọ̀lú kò sí ẹ̀wọ̀ kò mi lọ́dún ni ọkọ̀ wà kò mi.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Wọ́n wọ ko lọ́tún lọ́sì.
Bàbá, kí lẹ fẹ́ báyìí?
Ọkọ̀ wà kò mi.
Bàbá, kí lẹ fẹ́ báyìí?
Ah, ẹ bá ní ṣàtọ̀ṣe ẹ̀ dì àtọ̀ṣe ni.
Àtúnṣe o.
Tó ẹ yọ mí kò náà tó ní nìsín n kò rí di kan ọyẹ ẹ yọ ní kò náà ni àkóbá náà ṣe àkóbá ni àkóbá ni àkóbá ó dà gẹ́gẹ́ bíi pé àwọn kan ló pa Fúlàní yẹn káwọ́ ọkọ lè jù síbi yẹn káwọ́ ṣàkóbá lọ́jọ́ lójú mi o tó ní nìsín pé má ti jẹun tán mú fún náà lọ ni àwọn oní ẹ̀mí wọn ti ṣe kéré kan wọ́n lè kó dé mo tẹ̀lé ṣèjọ́bù lè bẹ́ẹ̀ kó dé mo la ṣe bẹ́ẹ̀ ìgbà yẹn kó má kókó wọlé nǹkan wẹ́ kan ṣe kọ́ ṣẹlẹ̀ omi àgbààgbà irú pé mo wé iṣẹ́ mo lè lè Fúlàní mo irú pé mo yìí àgbà ti dé ṣe Fúlàní ní ṣe máa dé kẹ́ni ní Fúlàní kan fi ṣe.
Ẹ tó ọmọdún mélòó báyìí?
Ó ti lọ o, ọmọ mi ti pọ̀ díẹ̀ o, ọmọ mi ti ṣe kí díẹ̀.
Ọmọ ọdún mélòó ni?
N kò ṣírò ẹ o, àsìkò ìgbà yẹn kò n kò lè mọ iye ọdún. Ọmọ mi ti fẹ́ yàwó.
Ọmọ ìlú wo ni?
Ọ̀nà ìwé là ti kó.
Hmm?
Ọ̀nà Ajáwẹ̀rẹ̀.
Ajáwẹ̀rẹ̀. Ok.
French ni.
Ok.
French ni.
Àwọn Ogun State tó mú ìdìwọ̀ fún tó mú ìdìwọ̀ Faransé.
Alàgbà Ayọ̀ Oyèlékè, àbí?
Ó gbà mí kó lè
Kí nìkan tó fẹ́ báyìí láti ọ̀dọ̀ ìjọba àti gbogbo Nàìjíríà?
Mo bẹ gbogbo ọmọ Nàìjíríà, mo tún bẹ àwọn ìjọba kán jọ kán help wa torí ọ̀rọ̀ yìí ó ti àkóbá ló jẹ́ mí pé èmi bí ọ̀rọ̀ ṣe ń wáyé ní àdúgbò yẹn, bí èmi ṣe ń ṣe tó jẹ́ pé èmi jẹ́ onísùúrù, tèmi ò bá wọn fa nǹkan kan tí wọ́n bá ti dé gbogbo òru, àjọ máa ń ṣaré lọ́dọ̀ ara wa àti àwọn
Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ìmíì tí àwọn màálù yẹn ló ń ba oko wọn jẹ́ pa Fúlàní.
Bẹ́ẹ̀ ni, àwọn ìmíì bẹ́ẹ̀ tí wọ́n lọ ń ba oko wọn jẹ́ ni wọ́n wá ni wọ́n wá pa Fúlàní tí wọ́n fẹ́ fi ṣàkóbá pé kó tiẹ̀ lè kan èmi gan. Ó ṣeé ṣe kó jẹ́ bẹ́ẹ̀ torí wọ́n ń wọ oko èèyàn gan tí wọ́n jẹ tí wọ́n dẹ̀ jọ po ọ̀rọ̀ yẹn.
Tọ́ wọ́n ń pé ìwọ ni ìwọ pé ìwọ kọ́, ta ni wọ́n rò pé ó pa Fúlàní?
Àkóbá ni wọ́n ṣe fún wa. Èmi ò lè sáì, mi ò lè náwó sórí anybody pé ẹni báyìí ní bọ̀ wọ́n ń wọ oko àwọn èèyàn ládùúgbò ń bẹ̀ torí ká sọ tọlọ́hun, ká sọ tọlọ́hun, mo lè sọ pé ẹni báyìí.
Oko tẹ̀mí wọn kọ́ wà owó ládùn ní pẹ̀lú kọ̀kọ̀.
Torí tó bá jẹ́ àmọ̀ sípa ẹni àní ṣetán ká tún sùn lóko. Èmi nìkan àti ìyàwó mi la jọ ń sùn ní abúlé oko. Mi ò lè pa Fúlàní tán kí n tún lọ sùn lóko, ká tó jọ máa wá káàkiri lóru, kí n mọ̀ pé mo ti pa, kí n tún máa wá, kí n máa bá wọn wá káàkiri. Mi ò tiẹ̀ bọ́ bàtà lóru ọjọ́ láago 10 tá a jọ ń wá títí di aago 12. Mi ò mọ̀ sípa. Kí ọmọ Nàìjíríà, kí ìjọba kó dàbò kó gbà wá ni òun kó gbà wá kúrò nínú ẹ̀rọ àmọ̀ sípa ẹ̀rọ.
Mi là ṣiṣẹ́ jọ́bù mo là ṣe iṣẹ́ ìfún ṣe fún gbọ́wọ́ owó ni, owó ní fẹ́ gbà, owó ni mo fẹ́ gbà. Mo tún mọ̀ pé mo máa gbọ́wọ́ yẹn máa sábà ṣe kínní tó bí kò.
Náà ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀. Ta ló pa Fúlàní? Ẹ dá ẹjọ́ yìí sẹ́, ẹ ní láti dá sí comment section ni, ẹ ní láti share video kí everybody sọ, kóníkálukú sọ opinion tiwọn ni. Kájọ béèrè lọ́wọ́ ara wa, ta ló pa Fúlàní? Ẹ jẹ́ kájọ béèrè lọ́wọ́ ara wa pẹ̀lú tí wọ́n rò kalẹ̀ yìí. Bóyá àwọn kan ẹ bàbá yẹn sọ lóun ti dàgbà, bàbá yẹn àtolóyún ló wà lóko. Ṣé bàbá yìí sìn àgbàlagbà ara wọn pẹ̀lú olóyún ló máa pa Fúlàní tí ó dẹ̀ ń ṣokú ẹ̀ náà wá? Bóyá ó kó ẹran lójú kó ẹnìkan. Ọlọ́run bá ṣàánú fún mi, mi ìfẹ́ rojọ́ púpọ̀ lórí ọ̀rọ̀ yìí. Bóyá kẹ́yìn fún ara yín kẹ́ bá wa dá, at least bóyá tẹ̀yìn tẹ́ àwọn tá a jọ ọmọ Yorùbá, tí n bá wo comment section, tí n bá rí bí ọmọ Yorùbá ṣe ń sọ̀rọ̀, tàbí tó bá ń pè bá wa hashtag àwọn tó bá ń pè bá wa hashtag, bá wa hashtag wọn, kí ìyà má jẹ àwọn ẹni yìí gbé, because gbogbo ẹ̀kọ́ ló lè fara mọ́ máa ìlú òun àti wọn làwọn jọ máa ń ṣe, because he's a gentleman. Òun tó bá ti sọ pé kinní kan, òun ò ní gbin, òun ò ní sọ̀rọ̀ ń tò, because òun ò fẹ́ wàhálà. Ta ló pa Fúlàní? Ta ló pa Fúlàní làkọlé báyìí nísìn? Ibo la fẹ́ wòkú Fúlàní sí? Ibo la fẹ́ wẹ́n tó pa Fúlàní sí? Àwọn ẹlẹ́nu náà ti kó yìí nísìn. Ìyàwó tó lákòókòrò lẹ́nu, òun nìkan ló máa wà lábà nísìnyí o, pẹ̀lú oyún nú o. Ọkọ ti dẹ̀rọ ẹyin gbága. So kí la máa ṣe sí ní tó wà nílẹ̀ yìí? Kí lẹ̀yin rí sí? Kí náà lè ṣe? Kí la lè ṣe pẹ̀lú tó wà nílẹ̀ yìí? Yorùbáwùyí lórúkọ tèmi o. Ọmọ Yorùbá, ebi á fẹ́ yọ ojú anybody kú, ebi máa fẹ́ fọ́ ojú anybody. Imagine bí wọ́n ṣe ń kó ẹran bàbá yìí lójoojúmọ́ ló wá ń kẹ́ran jẹ oko àwọn. Wọ́n ti wá gbalẹ̀ níbẹ̀ débi wípé tó má kẹ́ran jẹ oko ẹ̀, òun láti lọ report fún olórí wọn, ṣàlájì wọn àbí kí náà pé wọ́n wá fún ẹ ní ₦5,000 pé wọ́n kó ẹran, wọ́n kó màálù jẹ oko ẹ̀. Tó bá pé ₦5,000 yẹn ó worth nǹkan kan ni, kí ló tí wọ́n fi ₦5,000 lọ ra ẹ̀hún koríko tí ẹran wọn máa jẹ? Wáì tí màálù wọn ń jẹ, tó ń jẹ farm àwọn èèyàn, tó ń jẹ crops àwọn èèyàn, and they pay ₦5,000 náà? Ta ló pa Fúlàní? Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́ o. If you are seeing this page for the first time, I am the one and only Akalolu of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ yọlóye tí ò pé méjì, abẹni ọmọ òṣèré pààrọ̀ tó máa pààrọ̀ tiwájú federal government o. Aláwọ̀ aláwọ̀ ògùn gbọ́. Ah, tó wá sign ẹ déwájú Elédùmarè, ẹ kú bí 99 times 99 times. Ẹ kàn ń bínú orí ni. Tó bá wùn yín kẹ́ fi fìlà dé dòdò, I don't care. Tó bá wùn yín kẹ́ fi fìlà dé bàdì, I don't care. Kò kàn mí, kò kàn mí. Níbi táwa yìí, Lórí ìkànnì ìtajà wa yìí, lórí ìkànnì Yorùbáwùyí, ṣe ti tẹ́ thumb up lórí ẹ̀, lórí ṣó ìyá bẹ́ẹ̀ like ẹ̀, like àwa àbí ṣe ti share fídíò yìí? Mo ń béèrè lọ́wọ́ yín, ṣe ti kọ comment tì yín? Mo máa sọ fún yín pé ẹ wà limited sí comment. Ẹ lè kọ 1 million comment lórí show ẹyọ kan. Ẹ máa kọ comment kó máa flow, ká lè mọ̀ wípé ẹ kì í ṣe robot, wípé original organic ní, organic ẹ̀hún ṣé fans ní, organic fans ní. Kọ comment, ẹ tẹ thumb up lórí ẹ. Follow wa fọmọ ẹ pa àwọn èèyàn yá kí ká lọ sọ́dọ̀ Yorùbáwùyí, the one and only Akalolo of Yorùbá land. See you on my next show. Ọlọ́run jẹ́ arógun àkóbá àdábá o. Ẹjọ́ ẹlẹ́jọ́ rẹ ọlọ́rọ̀ àkóbá àdábá àdúrún mọ́. Ọlọ́run ní jẹ́ ó kàn wá o. Bàbá tìbí náà tó dé ẹ̀rìn, ọlọ́màjà rìn, ọlọ́màjà rìn jọ́ tẹ́bi ń pọ̀nà, ọlọ́màjà àṣìrìn. Bàbá ń bàbá, Ọlọ́run má jẹ́ ká dágun, ó jẹ́ kàdáràn. Bàbá tó lọ bá wọn, ṣé kò jẹ́ kàdáràn? Ó lóun kàn nìkan wá àwọn ṣe kinní kan kinní kan dẹ̀ dúró kó jẹ́ ká ọkà ní bàbá jẹ́ ń sì tó dèrò station. Ọlọ́run ní dá wa láàmú o. See you on my next show. I love you. Bye bye.